Lálẹ́ òní, ìjọba àpapọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ lórí ètò Solar Homes. INEC ṣí ojú òpó fún ìforúkọsílẹ̀ olùdìbò. A rọ àwọn Mùsùlùmí òdodo láti máa fi ìmoore hàn sí Allah. Ẹ káalẹ́ o, wọ̀nyí ni àkójọpọ̀ àwọn ìròyìn tí ó wá sí etí ìgbọ́ láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ṣẹ́gun Adékọ̀yà lóníròyìn yín. Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ìròyìn, ẹ máa bá wa ká lọ. Àwọn ìròyìn tí ó ń wáyé láti ìpàdé àkòrí ohun àmúṣagbára tí ó ń lọ lọ́wọ́ ní ìlú Davos, èyí tí àjọ ètò ọrọ̀ ajé àgbáyé ṣe, fi hàn wípé èédú wíwà tún gbajúmọ̀ sí i nínú àwọn ohun àmúṣagbára. Ìròyìn fi tóni létí wípé ó tó ìwọ̀n ìpín 9 nínú ọgọ́rùn-ún tí ìlò èédú fi gbé pẹ́lí ní ọdún 2021 ju ọdún 2020 lọ. Ìjọba àpapọ̀ ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ láti fi àwọn àgbègbè tí yóò jẹ àǹfààní solar home system, èyí tí a ṣe láti mú kí àwọn tí wọ́n ní àǹfààní iná ẹ̀lẹ́tíríkì lè pọ̀ sí i. Joshua Ujiho jábọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Sokoto àti Bauchi ti fi ìfẹ́ hàn láti kópa nínú ètò ọ̀hún. Ààrẹ Muhammadu Buhari tún ti gbé ìgbésẹ̀ kan lààmìlaaka láti rí i wípé àtúnṣe bá ìpakọ̀ ojú irin láti Minna sí Baro. Ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ìjọba àpapọ̀ ló sọ èyí di mímọ̀. Mínísítà abẹ́lé fún iṣẹ́ òde àti ilé gbígbé sọ wípé iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní ìhà ọkọ̀ ojú irin yìí, èyí tí yóò jẹ́ ibi ìtajà pàtàkì fún àwọn àgbẹ̀ àti onírúurú iṣẹ́ ajé mìíràn. Abdullahi Muhammed ló jábọ̀ ìròyìn. Àjọ INEC ti bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ìgbáradì wọn fún ìdìbò 2023. Lọ́wọ́ báyìí, wọ́n rọ àwọn olùdìbò tí káàdì ìdìbò wọn ti sọnù tàbí bojú jẹ́ àti àwọn tí wọ́n fẹ́ yí ibùdó ìdìbò padà láti jẹ àǹfààní tuntun ti ẹ̀rọ ayélujára tí wọ́n ṣí fún ìtẹ̀síwájú ìforúkọsílẹ̀ fún ìdìbò. Kẹ́hìndé Adébísí ló jábọ̀ ìròyìn. Kí a tó máa tẹ̀síwájú ní ìròyìn wa lálẹ́ òní, ẹ jẹ́ kí a tẹ́tí sí ìkéde yìí.
Àwọn èèyàn kan ń tan ìròyìn ayédèrú kálẹ̀ nítorí ìkórìíra àti láti pẹ̀gàn, èyí sì léwu púpọ̀ fún ṣọ̀kan àtààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn aṣinilọ́nà gẹ́gẹ́ bí ìròyìn ayédèrú ti di ẹ̀rù ọmọ ọ̀jẹ̀jẹ̀ fúnjọba tiwantiwa, òun ló sì jẹ́ atọ́nà fún ìkórìíra àti ìṣera ẹni gbọ́ láwùjọ wa. Ẹ gbọ́ bí ẹrù èsobe kì í ṣẹrù ẹnìkan o, ojúṣe gbogbo wa ni láti pawọ́pọ̀ dẹ́kun ìtànkálẹ̀ ìròyìn ayédèrú. Fún ìdí èyí, rí i dájú pé ó tọpinpin orísun ìròyìn àti bó ti ṣe kójú òṣùwọ̀n tó, rí i pé ó lòdì síròyìn ayédèrú. Iléeṣẹ́ ètò ìròyìn ìjọba àpapọ̀ ló ń ṣonígbọ̀wọ́ kéde.
Ẹ káàbọ̀ padà. Àwọn Mùsùlùmí òdodo láti rọ̀ láti máa fi ìmoore hàn sí Ọlọ́run ọba Allah, nítorí èyí jẹ́ ọ̀nà tí à ń gbà ní àlékún oore. Alhaji Baruwa Rafiu ni ó fi hútúbà dánilẹ́kọ̀ọ́ ní Muslim Congress Mosque, Ìjẹ̀bú Òde. Kẹ́hìndé Amẹ̀lẹ̀ ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ síwájú sí i.
Ọ̀rọ̀ ti lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí òdodo láti máa fi ọpẹ́ fún Olúwa lójoojúmọ́ àti nígbà gbogbo. Èyí ni ọ̀rọ̀ tí ó wáyé látẹnu Imam Alhaji Baruwa Rafiu ní Muslim Congress lónìí nínú Ìjẹ̀bú Òde. Ọ̀rọ̀ náà jẹyọ wípé fífi ọpẹ́ fún Olúwa máa ń lànà fún oore àti àánú lọ́pọ̀lọpọ̀. Èyí ni ọ̀rọ̀ látẹnu àwọn onígbàgbọ́ náà lórí ọ̀rọ̀ tí wọ́n gbọ́.
Wáàsí tèní, kútùbà tèní, tí ẹ̀kọ́ tá a rí mú jáde ńbẹ̀ ni pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn kan ni tí ó ṣe pé ó kó gbogbo nǹkan sínú. So náà nǹkan tó wá kó sínú ẹ̀ náà ni tó bá a sọ̀rọ̀ lénìí tí a mọ̀ sí ìmoore sọ́lọ́run. So wọ́n jẹ́ ká mọ̀ yìí pé gbogbo ipò tó bá wù wá ká bára wa láyé, Ọlọ́run ṣe nǹkan kan fún wa tí ò ṣe fẹ́ lómi. Ẹlòmíì lénìí ó ń sunkún pé òun ò róúnjẹ jẹ lásìkò, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ṣoore ìríran fóun, ó ṣoore ìgbọràn fóun, ó ṣoore làákàyè fóun tí yóò dẹ̀ ṣe fẹ́ lómi tó lówó tó ní gbogbo àwọn nǹkan ẹ̀. So gbogbo eléyìí náà, àwọn nǹkan tó máa ń jẹ́ kí mùsùlùmí kó jókòó kó ronú ni, kó mọ̀ pé lóòótọ́ o lè má ti lówó bó ṣe wù ẹ́, o lè má ti kọ́lé, ṣùgbọ́n àìmọye oore lọ́lọ́run ṣe fún wọn náà tí ò ṣe fáwọn ẹni tí wọ́n lówó tí wọ́n kọ́lé yẹn. So wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ náà bákan náà pé nínú àwọn nǹkan tó tóbi jù tá a lè fi more fọ́lọ́run òun ni ìrun kíkí. So wípé ìrun kíkí yẹn Ká kí gẹ́gẹ́ bí ọkùnrin lásìkò ẹ̀ ní mọ́ṣáláṣí pẹ̀lú jọ̀mọ́ pé yẹn ló dáa jù. So wọ́n dẹ̀ tí wọ́n á jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tá a lè máa ṣe tó ń gbà tán bá ti pèrún yẹn káyà filẹ̀ nínú àwọn nǹkan tá a fi mọ̀ọ́rẹ́ fọlọ́run pé òun ṣe nǹkan kan, wọ́n á sọ fún yẹn pé kó wá kírun fọlọ́run, o gbọ́dọ̀ gbà pé Ọlọ́run tán ní kó wá kírun fún yẹn ó tóbi ju ntóhùn tó lè máa ṣe lọ.
A gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa ṣe ahun, pàápàá jùlọ sílé Ọlọ́run, torí pé nǹkan tá a padà máa dé bá ló ń jẹ́ kó yé wa pé a gbọ́dọ̀ máa ṣe ahun, pé èyí tí a bá ní tí a bá ná fọlọ́run náà ní tiwa, èyí tó kù ńlẹ̀ kì í ṣe tiwa, wípé ká ṣe kíni, ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, torí ibi táwọn náà padà wá dé sí.
Imam náà sì wí pé kí àwọn onígbàgbọ́ náà máa ké pe Ọlọ́run nígbàkúgbà tí wọ́n bá ń dojú kọ ìṣòro kan tàbí òmíràn. Nílùú Ìjẹ̀bú-Òde, Kẹ́hìndé Amẹ̀lẹ̀ ló ń jábọ̀ ìròyìn.
Kò ní jù báyìí lọ, ẹ káàbọ̀ padà. Kò ní jù báyìí lọ nínú ìròyìn wa lálẹ́ òní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ lórí ètò Solar Homes. INEC ṣe ojú òpó fún ìforúkọsílẹ̀ olùdìbò. A rọ àwọn mùsùlùmí òdodo láti máa fi ìmoore hàn sí Allah. Ǹjẹ́ Ṣẹ́gun Adékọ̀yà ló ti ń jábọ̀ ìròyìn fún yín. Ẹ kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀ o. Á bá wa lára mu. Ó dàárọ̀.